Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ ọdún bí gbogbo ènìyàn mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. A fi ń kí yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe o lọ́lá àṣẹ Èdùà. Ìròyìn ní yàjóyàjó kan la máa mú wá bá yín o. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Ha! Wọ́n ní ìròyìn tó jẹ́ wípé ó yanilẹ́nu ni o. Ìròyìn ariwo ni ó bá dé. Ó ní ha! Ìdánilójú pàtàkì wípé Nàìjíríà máa pín rèé o. Nàìjíríà ní láti lọ ní o. Nítorí wípé Nàìjíríà ń lọ sí oko ìparun ni. Tó wọ́n ní ìdí ní ìdí pàtàkì àti ìdánilójú pé Nàìjíríà máa pín rèé o. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo wa la mọ̀ pé Nigeria is going to a hidden journey where no destination. Tó túmọ̀ sí wípé oko táwa lọ gan, àwa gan ò mọ̀. Àwọn tó ń wá darí wa gan, wọn ò mọ ibi tí wọ́n ń darí wa lọ. Wọ́n ṣàkàn mọ̀ pé àwọn ń wa ọkọ̀ Nàìjíríà ni. Nítorí pé oko ìparun ni à ń lọ. Ẹ̀yin ènìyàn mi, ó ti ṣẹlẹ̀ báyìí o. Ṣé mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yìí ó ti di jìbìtì báyìí. Ní báyìí, wọ́n ti kówó fún àwọn kan o wípé kí wọ́n jáde bí àwọn Niger Delta. Àwọn Niger Delta youth, wọ́n ti kówó fún àwọn kan pé kó jáde bí àwọn Niger Delta youth o. Arákùnrin kan ló sọ̀rọ̀ yìí tí orúkọ ẹ̀ ń jẹ́ Wike Mike Ozekhome. Mike Ozekhome ló sọ̀rọ̀ yìí. Ó ní torí pé àwọn Niger Delta kan jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ kí ló wọ́n dẹ̀ sọ o. Arákùnrin yìí ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa constitutional, ó sọ̀rọ̀ nípa constitution wípé ó sọ̀rọ̀ pé kí wọ́n wípé wọ́n refund constitution torí constitution, but àwa mọ̀ pé constitution tí kò ṣiṣẹ́. A mọ̀ pé constitution ayé ìgbà kan nìyẹn. But now àwọn Niger Delta youth wọ́n ti jáde o. Lórí kíni o? Lórí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ àti bí ìlú ṣe ń lọ. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, àṣà àti ìgbà kan tẹ́lẹ̀, àwọn Niger Delta kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n complain lórí ètò ààbò, wọ́n complain lórí bí ó ṣe sínú yìí, bí gbogbo nǹkan ṣe ń lọ, tó dẹ̀ jẹ́ pé subsidy removal yìí, tó dẹ̀ pé wọ́n ní wọ́n yọ subsidy and still yet epo ṣì wọ́n. Wọ́n complain pé kí ni ìdí tó fi jẹ́ pé epo ṣì tún fi wọ́n pẹ̀lú bí wọ́n ṣe yọ subsidy yìí. But now, ṣé mọ̀ pé nígbà tí protest ń lọ lọ́wọ́lọ́wọ́ tí ó sì fresh nígbà yẹn, Senator Wike, Senate jáde o, ìyẹn Senate President Wike, ó jáde, ó sọ̀rọ̀, ṣùgbọ́n kò jẹ́ wípé ibi tó jẹ́ ká ti bá ọgbọ́n gbà mí, tá a bá bá àgọ́ ń bẹ̀, ó máa ń dùnyàn. Èwo Senate President of Nigeria tí ó jáde tó wá ń sọ bálabàla lẹ́nu, tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn ọ̀dọ́ àti ará ìlú, tó ń sọ kùbákùgbé ọ̀rọ̀. Bákan náà, ó ń sọ fún wọn wípé kọ́tọ̀kọ̀tọ̀ wo ni wọ́n ń sọ, pé ṣé ọjọ́ kan nílùú bàjẹ́ ni. Ṣé mọ̀ pé still yet náà, kinní náà jáde o. Senator Akpabio náà jáde o. Senator Akpabio jáde, àwọn ò tiẹ̀ gbádùn tiwọn náà, gbogbo wa la mọ̀ pé wọn ò gbádùn. Nítorí pé pẹ̀lú nǹkan tí wọ́n sọ yẹn, tó bá jẹ́ wípé bí ìlú ṣe rí ni, tí ìlú rí normal, tí ìlú dá o, kò ṣe pé ó jẹ́ kó ṣe nǹkan tí ó yẹ kó gbé wọn lọ pa ni. Nítorí pé nígbà tí àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ ẹ̀dùn ọkàn wọn, ni Akpabio jáde tó ń sọ pé àwọn olùfẹ̀hónúhàn kí wọ́n máa wà nínú oòrùn, pé àwọn tí àwọn ń tà wọ́n pẹ̀lú ọmọ wọn, àwọn máa wà nínú ilé, àwọn máa máa jẹ chicken. Ẹgbọ́n yẹn lẹ́nu Senate President, odidi Senate President ìlú. Ah! Ṣe rí pé àwọn aráabí yìí wọ́n fẹ́ nǹkan rere fún wa. Now, àwọn Niger Delta ti jáde o, àwọn Niger Delta youth wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti bínú báyìí. Nítorí wípé immediately bí wọ́n ṣe sọ̀rọ̀ pé tí Akpabio sọ̀rọ̀ ni wọ́n padà sọ pé wọ́n máa yọ Akpabio. Now wọ́n sọ pé wọ́n fẹ́ impeach Wike jàre.
I mean Wike. Wọ́n sọ pé wọ́n fẹ́ impeach Wike. Nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ impeach Wike, kí ni àwọn ọmọ Niger Delta gbọ́ yẹn sí pé wọ́n fẹ́ impeach Wike? Bó ṣe yarí nìyẹn o. Bí wọ́n ṣe yarí nìyẹn o. Àwọn ọmọ Niger Delta bá ní láéláé pé kò jọ́, torí normal normal, a mọ̀ pé ohun tí wọ́n sọ yìí, tí Wike sọ yìí, èpè àti kíní ló yẹ kó gbà. But still yet, tàbí kọ́ tiẹ̀ lọ bẹ́ orí ẹ̀ fógun. Gbogbo ìtọ́yìn sọ pé fẹ́ impeach ẹ̀, wọ́n sì ń ba sọ nítubí, ó jẹ́ kó lọ bẹ́ orí ẹ̀ fógun. But now àwọn Niger Delta ti jáde o. Wọ́n sọ pé láéláé wípé kò jọ, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, nítorí wípé àwọn ò ní gbà. Àwọn ọmọ Niger Delta ti jáde, wọ́n sọ pé àwọn ò ní gbà o, pé wọn ò gbọ́dọ̀ impeach ẹ̀, pé wọn ò gbọ́dọ̀ impeach ẹ̀, pé ọmọ wọn ni, wípé wọn ò gbọ́dọ̀ fọwọ́ kàn o, dépò pé wọ́n fẹ́ yọ ní ipò. But normal normal, àwa náà mọ̀ pé tó bá jẹ́ ìlú tó dáa ni, tó dáa ni o, kò yẹ kó lọ jù sẹ́wọ̀n, ó yẹ kí wọ́n pa á ni, ó yẹ kí wọ́n pa á ni. But now táwọn ọmọ Niger Delta náà ti wá yarí o, wọ́n ti sọ̀rọ̀, wọ́n sọ wípé àwọn ò ní gbà o, wípé wọn ò gbọ́dọ̀ ṣe kí ni, wọn ò gbọ́dọ̀ fi ọwọ́ kan Wike. Ṣé ti rí ìdí tá fi sọ fún yín pé Yorùbá Nation wa la fẹ́? Ṣé rí ìdí tá fi sọ fún yín pé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́? Nítorí wípé táwa bá ṣe ń sọ wípé kó dáa, làwọn kan á máa ní irọ́ o, nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Gbogbo ẹ̀ wá ń takora wọn débi wípé kò fi ọ̀nà gba ara wọn. Òun la fi ń sọ fún yín pé a ò kì í ṣe nǹkan kan náà. Ẹ wo, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kẹ̀kẹ́ lọ́wọ́, a ò kì í ṣe nǹkan kan náà. Làwa ṣe ń pariwo pé Yorùbá Nation wa la fẹ́. La ṣe ń sọ pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Nítorí pé bí bẹ́ẹ̀ kọ́, kò ní jẹ́ kí àwa máa sọ wípé òmìnira la fẹ́, kí àwọn kan máa tún máa support àwọn olóṣèlú pẹ̀lú gbogbo ìwà tí wọ́n ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ dákun, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá Nation náà ni o. See, my people, ẹ jẹ́ kí ó yé wọn wípé nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé Yorùbá Nation la fẹ́. As far as this country dey concerned, my people, na Yorùbá Nation we still dey fight for. Torí pé ní tèmi o, ṣe rí ebi tí ó ń pa àwọn ará ìlú síbẹ̀ tá sì ti ń protest yìí, ìyẹn ò ní kí ìjọba wojú anybody. Ṣùgbọ́n tí oníkálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, oníkálukú wa lè bẹ̀rẹ̀ láti gbé ìgbésí ayé ẹ̀. But now tí àwọn ọmọ Niger Delta náà tó ń yarí pé irọ́ o, ẹni tó ṣẹ̀ wọn ò gbọ́dọ̀ bá wí, ṣe mọ̀ wípé ó ti wá dìjà báyìí, ó ti di gòbè. Tó ẹ̀yin ènìyàn mi, a máa fi èyí ṣe ìdágbére nítorí pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé á relé. La fi ń fèyí sọ fún yín pé until this matter next time, my people, we dey use this opportunity to let you know say we coming back. Ó dàbọ̀.